Ẹni ó dáa jù nínú ènìyàn lẹni tó ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, tó wá fi rìsọ́ọ̀tì sílẹ̀ fúnra ẹ̀ pé rìsọ́ọ̀tì ó wà fúnra ẹ̀. Àmọ́ níbi tá a bá yé dé, ó lè jọ ẹlòmíì lójú pé kí ni àáfàá wá débi ọ̀rọ̀ Akálà. Ó kàn mí, ẹni a bá ti jẹ rínú owó ẹ̀, ó kù ní àmọ́rí. Gómìnà àkọ́kọ́ tí mo kọ́kọ́ bá ṣiṣẹ́ nígbà yẹn ní 2007, ó ní gómìnà Akálà, tí mo jẹ́ member Pilgrim Welfare Board Ọ̀yọ́ State. Despite the fact pé mo jẹ́ member Pilgrim Welfare Board, gómìnà Akálà mọ̀ fẹ́ràn mi púpọ̀ jù. Kò wó pé ọmọ ẹ̀yìn pátápátá, á pè mí pẹ̀lú àpọ́nlé, á ta mí lọ́rẹ pẹ̀lú dùnnú, á múnú mi dùn anywhere, despite the fact pé orúkọ ò tíì tó báyìí, iyì ò tíì tó báyìí, ọjọ́ orí ò tíì tó báyìí. Tá a bá wa lọ sÓgbómọ̀ṣọ́, àwa tá a jọ ń ṣiṣẹ́, tó bá kí gbogbo èèyàn tán, á dá èmi kí lọ́tọ̀.
Allah.
Mo wá ṣe wáàsí kan fún gómìnà Akálà ní 2009, bóyá 2008 àbí 2009, mi ìrántí mọ́. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, òkú kan ló kú lọ́yọ̀ọ́ Aláàfin, ó wá jẹ́ olórí olóṣèlú. Ìgbà yẹn ìjà tí ń bọ̀ láàrin gómìnà àti Akálà àti bàbá Aláàfin, ìjà yẹn ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ìjà yẹn ti ń fẹjú. Bí gómìnà ṣe dé ojú agbo, ó hàn jọ náà pé ìbínú wà. Gómìnà bínú wọlé ni gómìnà ń pariwo wípé ọba bí Ọlọ́run nìkan ni ò sí, kò sí ọba tá a lè rírú ẹ̀. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣe wáàsí níbi fìdáwù náà. Bàbá ìmáàmù àgbà àná, bàbá ìmáàmù Masoud Ajókíbẹ̀rọ rahimahullahu rahmatan wasi'a, ọlọ́wọ́ bá wa sàlékùn kẹ bàbá lálìjánnà.
Àmín.
Àwọn ní wá wọlé, wọ́n ní gómìnà ní táàbà tí ẹ ṣe wáàsí, wáàsí ìṣẹ́jú 3 ni o. Ìwọ ló lè ṣe wáàsí ìṣẹ́jú 3 tí a nítumọ̀. Sọ̀rọ̀ kọ̀rọ̀ tán lẹ̀. Mo bá gba microphone, mo dìde. Nígbà yẹn mo sì wà ní member board tí mo ń ṣiṣẹ́ lábẹ́ gómìnà. Mo wá sọ ńjọ́ náà lọ́hùn, mo ní gómìnà Akálà, mẹ́ta lọ̀rọ̀, mẹ́ta lọ̀rọ̀, ọ̀la ọ̀la ọ̀la. Wọ́n sì tèmi ò nídìí àyà rẹpẹtẹ bí mo ṣe wíńjọ náà.
Allah.
Àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mo fẹ́ kí wọ́n gómìnà ó kíyèsí. Gómìnà, ọlá ń bẹ lọ́wọ́ rẹ lẹ́nìí, the wealth of the state. Ìwọ ló ń pín ọlá state, ìwọ ló ń pín fáwọn èèyàn, ìwọ ló ń pín síbi tó wù ẹ́. Kódà bẹ́ẹ̀ lómi ò pín lọ́la, ìwọ ló ń pín lẹ́nìí. Ọlá ń bẹ lọ́wọ́ rẹ lẹ́nìí, agbára àjọba state, ìwọ ní ń bẹ lọ́wọ́ ẹ lẹ́nìí. Nítorí o bá dì lẹ́nìí, má sọ pé lómi ò lè tu o.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ wọ́n lọ́la, tomorrow. Ọ̀la kì í tán lẹ́yìn ọ̀la, lẹ́yìn ọ̀la akọ̀la, lẹ́yìn ọ̀la akọ̀la. Gómìnà, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀ búra, ọ̀la anybody ò sí lọ́wọ́ yín ká tó wá sọpọ̀ láti yín gangan, torí ẹ̀ mọ̀ bọ́lá yín ó ṣe rí.
Oh.
Ẹni tí ò bá sí ọ̀la lọ́wọ́ ẹ̀, kó ṣe pẹ̀lẹ́, kó rìn pẹ̀lẹ́, kó ṣayé ní pẹ̀lẹ́, kó mọ̀ pé lẹ́yìn yọ̀. Mo sọ microphone lẹ́jọ́ náà ni. Ọ̀la ọjọ́ náà tí mo wí níbi 20 years ago, òun wá ní ìṣẹ̀lẹ̀ yìí o, àbí bíi 18 years ago. Ọ̀la ọjọ́ náà tí mo sọ fún gómìnà pé kò sọ́la lọ́wọ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run nìkan lọ̀la wà. Ẹni tí ò bá sọ́la lọ́wọ́ ẹ̀, kó ṣe pẹ̀lẹ́. Ọ̀la náà ló wá ṣẹlẹ̀.
Allah.
Nínú gómìnà tí ó lójú ẹni tó súnmọ́ tí ò ní máa ròyìn ẹ̀, tí ò ní máa ṣàdúrà fún ní gómìnà Akálà wa. Ọdẹ wa nù ṣe sí tèmi, mi ò lè jẹ́nu ọlá èèyàn kí n wá díjú máa rí pé mi mọ̀ gbogbo tó bá rí ó ṣẹlẹ̀. Mo mọ̀, mo mọ̀ náà ni. Àmọ́ o n tí wá ń ṣẹlẹ̀, ó báyàn nínú jẹ́. Àdìsí anábì ní yakulu insanu mali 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 falaka mi mali illa alladhi akalta fàfúnáìta aw labista fàbùláìta aw tasaddaqta fàbùkọ́ìta.
Sallallahu alayhi wa
Ènìyàn máa pariwo pé mo ní billions lákàntì. Gbogbo olóṣèlú ayé, gbogbo owó tẹ kójọ, talẹ̀mọ̀ tí ó nà, talẹ̀mọ̀ tí ó pin, ọ̀tá yín wo lẹ̀mọ̀ tí ó jẹ nínú ọlá? Ẹ ṣe pẹ̀lẹ́ lórí ipò ọlá. Ilẹ̀ ń yọ̀, èní la rí. Wàláì, ọ̀la anybody ò sí lọ́wọ́ ẹnìkan àfi lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tẹ́ ń tẹ̀ lórí mọ́lẹ̀ lẹ́nìí, ó lè jẹ́ pé òní ọjọ́ ga fún yín lọ́la.
Allah.
Ó lè jẹ́ pé lọ́wọ́ ẹ̀gàn lẹ́kùú sí.
Lẹ fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́ nínú ayé. Ànábì ní yakulu li insan, ènìyàn máa pariwo, "I have billions, I have trillions in my account." Àdìsí Ànábì ní falaka min mali illa alladhi akalta fa afnaita.
أفنيت.
Do you think you have anything? Ìjọ rò pé nǹkan kan lè jẹ́ tiẹ̀ nínú tó kójọ yẹn? Illa alladhi akalta fa afnaita. Ọwọ́ tó ti fi jẹun, tó ti lọ, tó ti fi yàgbẹ́ dànù, òun ni géènì ẹ nínú owó tó ní.
أو لبست فأبليت.
Àwọn labista fa abulaita. Aṣọ tó wọ̀ tó ti gbó, kì í ṣaṣọ tó wà ní wardrobe. Eléyìí tó ti wọ̀ tó ti gbó, òun ni tiẹ̀ o. Àwọn tasọ dàkítà fa abukọ ìta.
أو تصدق فأبقيت.
Abẹ́lẹ̀ tó fi ṣe sàárà tí a ṣẹ́kù, òun ni tiẹ̀. Kí là ń dì tá a dì tán mọ́? Abdulrahman bin Auf, ìgbà tó gbọ́ àdìsá nẹ́bì, gbogbo tó ní pátá ó fún àwọn ọmọ tó bí, ó ṣètù wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n develop business tiẹ̀, ìwọ náà develop. Ó wá kó gbogbo tó kù, ó pín gbogbo ẹ̀ka lójú ayé ẹ̀. Ó lóun ò ní fẹ́ kóun lọ tán kí wàhálà ṣẹlẹ̀ lẹ́yìn òun. Ó fi gbogbo tó ní ọ̀nà sójú ọ̀nà tọ́lọ́hun, ó fi ṣàánú aláìní.
Allah.
Báwọn òyìnbó ayé òde òní ti ń ṣe, tó jẹ́ pé tí wọ́n bá lówó, tí wọ́n lówó jù láyé, kí wọ́n tó kú ni wọ́n ti pín dúkìá wọn fáwọn ọmọ aláìní. Àmọ́ wa láfíríkà, ajẹjẹjẹjẹ ayó, ẹnu kún, ikùn kún, bọ́dì kún, síbẹ̀ náà àtún rí mọ̀ náà ni.
Allah.
Ibo là ń lọ táàrọ̀ kọ? Kí lẹ ní tẹ́nìkan ò ní rí o? Agbára wo lẹ ní tẹ́nìkan ò lò rí? Iyì wo lẹ ń lò tẹ́nìkan ò lò rí? Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọ́lọ́run, ẹ̀yin tí kò agbára ń bẹ lọ́wọ́ yín? Ẹ fànà jọ́ọ̀jì òní. Àwọn tí wọ́n lọ, wọn mọ̀ pé bóni ó ṣe rí nìyí. Ẹ̀yin tẹ́ ń bẹ́ńbẹ́ lẹ́ni náà, ẹ lè mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín lọ́la.
Allah.
Ẹni agbára bá ń bẹ lọ́wọ́ ẹ̀ kó ṣe pẹ̀lẹ́. Kí wàá ní tí mo sọ débẹ̀, òun ni pé mo ní ìmọ̀ràn pàtàkì. Come whatever may, ọmọ ò gbọ́dọ̀ tú àṣírí òbí ẹ̀. Gbogbo nítorí ó ṣẹlẹ̀, kódà bí bàbá rẹ̀ ń jalè, bí bàbá rẹ̀ jó ní ṣìnà, tọ́lọ́wọ́ bá deal pẹ̀lú ẹ̀, jẹ́ kó deal pẹ̀lú ẹ̀. Kò tọ́ sọ́mọ kó tú àṣírí òbí ẹ̀ láyé, ká tó wá sọ lẹ́yìn ìgbà òbí ẹ̀ kú tán. Ọmọ tó bá tú àṣírí òbí ẹ̀ náà ó gbẹ̀san.
Allah.
Àkà nínú tàn wọ́n lọ́mọ kan ló bàbá ẹ̀ sick, ó tọ́jú bàbá ẹ̀ títí bàbá yẹn ò gbádùn, ló bá gbé bàbá ẹ̀ tí ò gbádùn, ó gbé lọ kòtò. Ó fẹ́ ju bàbá yẹn nú kòtò kó kú síbẹ̀, kó declare pé òun ò rí bàbá òun mọ́. Ìgbà tó gbé dé ti kòtò ló wá wò pé a odò kan ní níwájú yìí, ẹjọ́ wo ju bàbá yìí sódò kódò máa gbé lọ. Bó ṣe gbé bàbá yẹn tí ń gbé lọ, bàbá yẹn bá lahùn. Ó ní, "Kí ló dé tó gbé òun kọjá bí?" Ó ní, "Mo wò pé kẹ́ ẹ máa bọ́dọ̀ lọ ní wàhálà yìí pọ̀. Gbogbo owó tẹ nínà láti fẹ́ ná tán torí pé sick, ẹkúfẹ̀ kan kú kọ́ wọ́ continue life wa." Ah, bàbá ní má kọjá yẹ o. Òun mọ̀ pẹ́sàn lóde. Bàbá tó bí òun, òun náà lòun pa nítorí owó. Inú kòtò yìí lòun ju bàbá òun sí. Ó ti wá gbé òun kúrò létí kòtò yìí, òun gbé òun lọ sójú omi. Hábà, ìwọ mọ́tò ṣàṣejù déédéé tóun ṣe ni kò jẹ́ kóun gbà ju òun sínú kòtò. Ẹni tó gbẹ́, ẹni tí ń dẹ̀sà òkété lọ́wọ́, Ọlọ́run dẹ ẹ̀yìn tiẹ̀ náà bọ̀ lẹ́yìn. Ọmọ tó sin bàbá ẹ̀ ní òhò, wọ́n ń bọ̀ wá sin òun náà tí ò tiẹ̀ ní rí nǹkan kan.
Allah.
Sí bàbá ẹ̀ tiẹ̀ wà ní òhò, wọ́n lè sin ọmọ náà kọ́mọ́ sí nǹkan kan lára tiẹ̀, kí wọ́n mọ̀ tiẹ̀ má rí nǹkan kan tí wọ́n tọ́ka sí. Kò tọ́ sí ọmọ kan tó kó tú àṣírí òbí ẹ̀ tó bá jẹ́ ọmọ tí ń wá yọ́nú Ọlọ́run. Ó ń bẹnu àwọn ọmọ ànábì Ọlọ́run tó jẹ́ wípé ó tako gbogbo tí bàbá ẹ̀ gbé dání, ọ̀pá rẹ̀ kan yìí ni o. Ó sì ń bẹnu àwọn ọmọ ànábì Ọlọ́run tí wọ́n tẹ̀lé bàbá wọn dójú àmì. Ìlànà Christianity làkàlàbà lọ. Mo lè má jẹ ẹlẹ́sìn Christianity bàtí mo ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, mo jẹ nínú ọlá ẹ̀, mo jẹ nínú yí ẹ̀. Jíjẹ nínú ọlá ẹ̀ ló ṣe sábàbí tí mo fi padà di ipò ńlá mú lọ́yọ̀ọ́ State lẹ́yìn ìgbà gómìnà lọ tán.
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, àlọ́kùnrin ń bímọ, obìnrin ń bímọ.
Obìnrin ń bímọ.
Wèrè tó wà lọ́jà ó ń bímọ.
Ó ń bímọ.
Ẹni ọmọ bá ṣàánú rẹ̀ ló rọmọ bí ó yọmọ tí.
Ló rọmọ bí.
Láàárọ̀ yìí, mo kà lórí ìròyìn láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí ni tí ní ọ̀kan nínú àwọn ọmọ òkú ó sọ yìí pé ká wú body bàbá òun, body tó ti kú láti 2022, kán wú jáde, kán wá mú ẹran rẹ̀ àbẹ́gungun ẹ̀, kán fi ṣe DNA test.
Àwọn fẹ́ mọ ọmọ tí kì í sọmọ nú ọmọ tí bàbá àwọn bí. Àbá àṣírí tí bàbá ò tú lójú ayé, kí ló dé tọmọ fẹ́ tú? Ìmọ̀ràn lélẹ́yìí, ìmọ̀ràn, just an advice téèyàn lè gbà wọlé, téèyàn dẹ̀ lè sọnù. Àṣírí tí bàbá ò tú, bàbá ò declare pé nìkan ò ń sọmọ òun. Why tọmọ ó sọ yí pé nìkan ni òun sọmọ bàbá òun? Ó tó fún ní làákàyè kó ronú. Iná lífàtà máa yẹ kúlù kánà àbí iná lífàtà.
إن الفتى ما يقول أنا ليس الفتى ما يقول كان أبي، ليس الفتى ما يقول كان أبي.
Àfààní iná lífàtà máa yẹ kúlù ànàdá.
أنا
Wàlá sálífàtà máa yẹ kúlù kánà àbí iná lífàtà.
إن الفتى
Mo fi Ọlọ́run búra. Bí àjò mi ṣe pọ̀ tó lẹ́yìn, tó rẹ̀ mí, ó rẹ̀ mí tójú tẹnu.
ما يقول أنا
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ tí mo bá ń ṣe lẹ́tọ̀, tó bá fẹ́ mọ̀ bóyá mo ti fara ṣe wàhálà tó pọ̀, tó bá ti rí tọ́rọ̀ ń kọ́ra wọn sáì pé mo ti fara ṣe wàhálà ni. Bó ṣe rẹ̀ mí tó, ẹ̀mí mi ò sùn lálẹ́ yìí láì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀gá mi.
إن الفتى ما يقول أنا
Iná lè fata máa yẹ kúrú àánádà. Ọmọ gidi lọmọ tó lè proud pé bàbá mi jẹ́ kinní lánàá, èmi náà jẹ́ nǹkan lẹ́yìn. Bàbá mi kó eléyìí jọ, mi ò débẹ̀, èmi náà kó yìí jọ. Èyí tí bàbá kójọ àtẹ̀yìn náà kójọ, èwo lẹ́ẹ̀kọ́ lọ́rùn. Ebe ẹ̀dá gbogbo ẹ̀ lẹ̀.
ليس الفتى ما يقول كان أبي، ليس الفتى ما يقول كان أبي.
Wọ́n kí sọmọ gidi lọmọ tí ó máa tọ́ka sí pé bàbá mi jẹ́ nǹkan lánàá nígbà tó wọn ò jẹ́ nǹkan kan lẹ́yìn.
Allah.
Bàbá mi kó nǹkan jọ lánàá nígbà tó wọn ò rí nǹkan kan kó jọ. Ẹ má fọ ẹbí lójú pọ̀. Ẹ̀yin ẹbí, ẹ pera yín jọ. Ẹ̀yin ará, ẹ pera yín jọ lórí ọ̀rọ̀ yìí. Wàláhì, mo fọlọ́run búra, tí ẹ bá wú òkú ha, Ọlọ́run ló lè pè kí n tọ́ da ọ tẹ̀lé o.
Allah.
Olóṣèlú lọ́lọ́ta jù. Ṣé káwọn ọ̀tá ẹ̀ kán lè rí bí gbogbo rẹ̀ ṣe kú ni? Àbí kán lè rí bí àwọn ikán bí wọ́n ṣe jẹ bọ́dì rẹ̀? Àbí kán lè rí agbárí rẹ̀ bó ṣe rí ńgbà tí ọ̀sẹ̀ rán ń bẹ̀ mọ́? Àbí kán lè rí aṣọ tí wọ́n fi sín bó ṣe gbó? Àbí kán lè rí òhò rẹ̀? Ọlọ́run nìkan ló yé. Èèyàn gbọ́dọ̀ torí pé òun bínú. Ẹni tó dẹ̀yẹ̀ wò tẹ́ ó ní nǹkan tó ń bí òun náà nú, kò lè jẹ́ lásán. Àmọ́ èèyàn gbọ́dọ̀ bínú títí kó wá ní kí wọ́n da petrol sóhun lórí nítorí pé iná ń bẹ lórí òun, pé ẹ da petrol sí ẹ sáná sí kí iná orí òun ó lè jóná. Bí iná orí bá jóná tán, orí tiẹ̀ náà kò ní wà lálàáfíà.
Allah.
Iná lífàtà.
ما يقول أنا ليس الفتى ما يقول كان أبي، ليس الفتى ما يقول كان أبي.
Bàbá tó bí mi ló sọ̀tàn kan fún mi. Ẹrù Ọlọ́run kan bí ọmọ wa sọ́dọ̀ bàbá tó bí mi. Ọmọ wa gbàdúrà. Ó padà wánú àwọn tí wọ́n jẹ́ pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Allah.
Bàbá tó bí mi wá sọ̀tàn fún mi. Wọ́n ní arákùnrin yẹn, ẹ jẹ́ n sọ̀tàn rẹ̀ torí ìgbà àwọn náà bá lọ tán kẹ́ lè fi kẹ́kọ̀ọ́. Wọ́n ní bàbá tó bí ní ó fẹ́ ìyàwó mẹ́ta. Ìyàwó tó fẹ́ kẹ́yìn, ó ń gbé ọmọ lọ́wọ́ lọ́kọ ẹ̀ fi jáde láyé. Ó wá di ọjọ́ kan, àwọn ìyálé méjì yòókù wọ́n ṣe mítìn. Wọ́n ṣe mítìn ọ̀tẹ̀ lórí ìyàwó tó kéré. Wọ́n wá jọ àgírí pé àwọn ó pín ogún. Ìyàwó tó kéré ó wá sùn, ó lálàá mọ́júmọ́, ló wá rí ọkọ ẹ̀ lójúran. Bó ṣe rí ọkọ ẹ̀, ó fẹ́ dì mọ́kọ ẹ̀. Ọkọ ẹ̀ ni mo wá sọ̀rọ̀ kan fún ẹni, kò rántí mọ́ pé ni tó ti kú ni.
Allah.
Ọkọ ẹ̀ ní mọ́ dì mọ́ òun, dúró kò gbọ́n tí mo fẹ́ sọ. Láìpẹ́ àwọn ẹbí ń bọ̀, wọ́n ń bọ̀ wá pín sàárà tóun fi sílẹ̀, èyí tó mìíràn ogún tóun fi sílẹ̀. Tí wọ́n bá pín n tó kéré jù tí ò wúlò ni wọ́n á pín fún wa tọmọ ẹ̀ o. Wọ́n ro ọmọ ẹ̀ pín pé kò lè jẹ́ nǹkan. Ní tí wọ́n bá pín fún ẹ gbà á, Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Ọlọ́run fa àlùbáríkà sí fún ẹ. Lẹ́ẹ̀kẹta lòkú yẹn ń wí fún ìyàwó ẹ̀, níyàwó bá tají.
Kí ló ta ìyàwó jí? Ó ń gbọ́ kókókókó lẹ̀kùn, àsáwọn ẹbí ni wọ́n dé. Ntí ńlá làárí lọ́wọ́ gangan ní ṣẹlẹ̀ bó ṣe ń lajú. Àwọn ẹbí bá dé, wọ́n láwọn fẹ́ pín ogún. Àwọn wò pé kóńkálukú lè padà síbi àyè iṣẹ́ ẹ̀, ó tásìkò ẹja pín ogún. Wọ́n bá pín ogún, wọ́n pínlé fẹ́ni fẹ́lòmíì, wọ́n pín ọkọ̀ fẹ́lòmíì, wọ́n pín oko fẹ́lòmíì. Wọ́n wá mú ewúrẹ́ kan tó ṣẹ́kù. Wọ́n nígbà wo báwọn ọmọ ṣe pọ̀ tó, ọmọ rẹ ló kéré jù, ewúrẹ́ tó ṣẹ́kù ni o, ewúrẹ́ yìí náà lógún ọmọ rẹ á fún ẹ. Wọ́n lérò pọ́nmọbìnrin yìí á fáráyá ọgbà ewúrẹ́. Ó ní ẹ bá mi ṣàdúrà sí pọ́lọ́hún ó fa àlùbáríkà sí. Wọ́n bá ṣàdúrà sí, wọn kálukú bá túká. Obìnrin yìí bá ń retí mẹ́rẹ́kù ó ṣẹlẹ̀, ara ní ebi ń pa, kò rí mẹ́rẹ́kù. Ó wá ń tọ́jú ewúrẹ́ yìí bí ẹni pé èèyàn ní ń tọ́jú. Ọwọ́ àdìjọ́ kan ló bá gbáriwo láti ta, ìyá alágbájá ẹ jáde, ọkọ̀ ti gba ewúrẹ́ yín o, ọkọ̀ ti pa ewúrẹ́ o. Ewúrẹ́ kan ṣoṣo tó gbọ́kànlé tí ọkọ ẹ̀ ń sọ fún pé yóò lálùbáríkà, ewúrẹ́ yẹn lọkọ̀ pa níta.
Allah.
Ọba bẹ́ jáde, ó bẹ̀rẹ̀ sí gbára yílẹ̀. Ẹni tó fi mọ́tò kọlu ewúrẹ́ dúró kò lọ. Ó wá bí pé madam, èló lowó ewúrẹ́ yín? Màá sanwó ewúrẹ́. Ah! Ó ní tí ń bẹ lára ewúrẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ìrètí ọjọ́ ọ̀la òun lọ pa yìí. Ọkọ òun ní tí ó jẹ oríire fóun ni, ó sì fi mọ́tò pa á. Òun bímọ ẹyọ kan náà lòun bí òun ọ̀rẹ́ ní tọ́jú ẹ̀. Ha! Irú ìbànújẹ́ wo leléyìí? Arákùnrin yìí bá bọ̀ ní sùúrù. Nígbà tó sọ ìtàn ayé ẹ̀ fún un, ó ní ọmọ tó bí náà dà, ó lò náà ní ọmọ ọdún 5. Ọlọ́mọ ọdún 5 yìí, òun á lọ, òun á tún padà wá lọ ṣe mítìn pẹ̀lú àwọn ẹbí. Ṣé o lè gbà kóun tọ́jú ọmọ ọdún 5 yìí? Ó lóun ó béèrè. Ọba lọ ṣe mítìn pẹ̀lú àwọn ẹbí. Arákùnrin yẹn tún padà wá, ló bá sọ fún un pé tó àwọn ẹbí ní káwọn lọ ọmọ lẹ́yìn, kò sí ní tó burú ń bẹ̀. Àsọ̀kanú àwọn ọlọ́lá tí ń bẹ nílùú Èkó ni. Àsọ̀nkan ṣeré wá sílùú yẹn ni. Ló bá mú ọmọ yẹn sọ́dọ̀, ó wá tọ́jú ọmọ yẹn. Nínú àwọn tí wọ́n padà dípò mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ ìjọsìn padà wà nínú wọn.
Allah.
Àwọn tí wọ́n pínlé wọ́n ti ta lé kàn, àwọn tí wọ́n tọkọ̀ wọ́n ta ọkọ̀ kàn, gbogbo tí wọ́n pín kálukú jẹ́ǹjẹkújẹ tán, ó wá kó àlùbáríkà nìkan. Ọmọ yìí ló wá padà wá lọ kílèmù gbogbo ráìtì bàbá ẹ̀. Ó ń bẹnu pírọ́pátì bàbá ẹ̀ tí wọ́n tà tí wọ́n mọ̀ pé òun ló padà wá rà. Ọba ẹ̀san lọ́lọ́run, bẹ́ẹ̀ ṣe dá ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Bẹ́ẹ̀ ó ṣe dá ọ̀la ó sọ.
Ọ̀la ó sọ.
Tóun tóró
Tòróró tóun tòrò tòróró.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìdálmárì òkà náà tí làwọn fi kìrọ̀ tún.
Fàfi kulli shay lahu
Ẹ̀yin olówó ayé, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára tó ṣẹlẹ̀
Fàfi kulli shay lahu ibratun.
Ẹ lọ kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ yẹn bá ti wọ 40, 50 láyé, kó máa prepare handling over note.
Ìdálímẹ́rí kanat.
Ẹ máa prepare handling over note. Gómìnà kan ti jẹ kọjá, ọ̀kan náà àwọn state ilẹ̀ Yorùbá náà ni. Gómìnà yẹn rí i pé òun àgbà ti dé, owó rìtámẹ́ǹtì tíjọba san fún àti àwọn owó míì tó gbà, ó ta gbogbo ṣíà rẹ̀, owó yẹn wá ga sókè. Ó wá pè kan nínú àwọn ọmọ ẹ̀, èyí tó rí pórí ẹ̀ fapo, orí ẹ̀ pé sí business. Ó ní bí òun bá yé dé, tó ń bá pín owó yìí fún gbogbo ẹ̀yin ọmọ, kò ní padà ní mìíní. Ìwọ tó jẹ́gbọ́n lòun ó kówó yìí lé lọ́wọ́, lọ́ọ́ fi ṣe business kó dà nǹkan láyé. Tó bá wá dà nǹkan, má gbàgbé àwọn àbúrò ẹ̀.
Allah.
Lójú ayé bàbá yẹn ló ti ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ń ka àwọn tí wọ́n lówó lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn, ní gbogbo Nàìjíríà, wọ́n lè ka dé nọ́mbà 10 tí wọ́n fi dárúkọ ẹni tí mò ń wí tí bàbá rẹ̀ tó ṣe gómìnà rí. Nínú ẹni tó súnmọ́ Dangote ńlọ wà. Kí ni tí mo sọ débẹ̀? Ẹ máa ṣe handling over note. Ayé ọ̀nà títí. Bá a bá ń jó lọ́wọ́, ká máa rántí ìgbà àbànújẹ́. Bá a bá ń jẹun tó dáa lọ́wọ́, ká máa rántí ìgbà ìbí. Òní la rí, Ọlọ́run ló mọ̀la. Ọ̀la kì í dẹ̀ tán lẹ́yìn ọ̀la. Bá a bá ṣe plan lè ní sí ni ó dìtámì ọ̀la.
Allah.
Àná ló bí òní, òní ló bí ọ̀la. Bá a bá ṣe òní dáadáa, ọ̀la náà lè má dáa o.
Ìdálímẹ́rí kanat lahu fikratun fàfi kulli shay lahu
Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbìyànjú láti mú àwọn ọmọ yín wà comfortable. Ẹ shift àwọn ọmọ yín, ẹ shift ojú wọn kúrò lórí property tẹ́ ẹ ní.
Ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan jẹ́ nǹkan láyé. Báwọn ọmọ bá jẹ́ nǹkan láyé, ìwọ̀nba ni wọ́n ranjú mọ́ property òbí mọ́. Débi pé ọmọ sọ pé òun ó wo òkú bàbá òun, òkú àtọdún wo, òkú wo, ha! Ọlọ́mọ tó aláṣírí.
Àmín.
Má fi àṣẹ̀sìn lójú ayé.
Àmín.
Bá a bá lọ tán, ọlọ́mọ fàá náà ṣẹ̀sìn.
Àmín.
Àwọn ọmọ tá a bí mọ̀jẹ̀ wọn fi wá ṣẹ̀sìn.
Àmín.
Àfikàn ṣoṣo rẹ bẹ̀rẹ̀ Ọlọ́run.
Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, bọ́lọ̀ ń bá sí ọlọ́lá láyé. Don't live your life for you and your children only. Live your life for the generality of people. Gbé ayé ẹ̀ fún majority gbogbo èèyàn. Ẹmọ tẹ́ ẹ bí, ẹ rèsì ẹ̀. Ọmọ tẹ́ ẹ bí, ẹ tọ́jú ẹ̀. Nínú tẹ́ ẹ ní, ẹ pín fáwọn aláìní kẹ́ ẹ tó lọ. Kò sí ẹ wo Ọlọ́run, kò sí bá a ṣe lè pẹ́ tó láyé, kò sí nǹkan kan tá a mú kó láyé. Ìhòòhò láwáyé, ìhòòhò náà lábàá lọ. Bá a ṣe wá náà lá lọ, ẹnìkan tẹ̀lé awáyé, ẹnìkan ò ní tẹ̀lé wa lọ. Ó ń kálukú òkùnkùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, ẹnìkan ò dẹ̀ ní díkòtò ẹnìkan. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ṣètò kẹ́ ẹ tó lọ. Nínú ìlànà Islam, nínú ti ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò gbà kéèyàn ó pín ogún rẹ̀ lẹ̀ látàyè ẹ̀. But ṣẹ̀ríà ní ó lè bùn àwọn ọmọ tán fẹ́ jogún, ó gbọ́dọ̀ bùn wọ́n ní tó kọjá 1/3 entire property ẹni. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti yanjú. Ntọ́ bá ní àwọn ọmọ tí wọ́n lè mú dúró látọjú ayé, ìwọ mójútélé, ìwọ mójútélé, ìwọ mójútélé, ṣètò sílẹ̀ kó tó lọ. Tí nǹkan kan bá kù lẹ́yìn tí wọ́n á pín, kò lè tó nǹkan tí wọ́n á jà lé lórí mọ́.
Allah.
Àmọ́ ká máa wò pé ńgbà bá lọ, ẹnìkan lólódodo, ṣé dókítà lápè lólódodo ni, àbí lọ́ọ̀yà, àbá àfa, àbí pásítọ̀? Ta ní bẹ láyé tóun náà ò nídìí, tóun náà ò fẹ́ kóun náà rí nǹkan tóun náà ò fi ṣàyè? Àfi kó ń kálukú yanjú nǹkan ẹ̀ kó tó lọ. Nítorí náà, mo gbà á nímọ̀ràn fún gbogbo ẹbí gómìnà tó ti kọjá lọ, ẹ pè pàdé ẹbí, ẹ pèrà yín jọ, ẹ tẹra yín nú, ẹ bùnra yín sùúrù. Ọmọ tó gbé kèsì lọ sí kóòtù, ẹbẹ kọ́mọ́ tú àṣírí bàbá ẹ̀ o, kó náà rántí ọjọ́ ọ̀la o. Òní la rí, kò sẹ́ni tọ́mọ tí ó ṣẹlẹ̀ lọ́la o. Ẹni tó sin bàbá ẹ̀ ní òhò, kó mú ọmọ ẹ̀ dání, nítorí ijọ́ tóun náà bá kú, kó lè mọ̀ bí wọ́n sì sin òun náà. Àbí Ọlọ́run fún ẹbí náà, Ọlọ́run má da ẹbí yẹn rú.
Àmín.
Àtẹni tó gbẹ́jọ́ lọ kóòtù, àtàwọn tó kù, àwọn tó ti ga nínú yín, ẹ̀ ní dẹni ẹ̀yìn.
Àmín.
Àwọn tí ò tí ì rọ́nà lọ, lọ́wọ́ lànà kàn yín.
Àmín.
Gbogbo ohun tí gómìnà fi sílẹ̀, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ẹ̀mí ẹ̀yin ọmọ ó gùn lórí dáadáa.
Àmín.
Ẹ̀mí yóò gùn lórí àpọ́nlé.
Àmín.
Ẹ ga, ẹ ju bàbá tó bí yín lọ lábáríkà alukur'an. Àjẹbí Ọlọ́run kó bàjẹ́ fẹ́ bí yín, torí èmi náà ń bẹnu ẹni tó jẹ́ nú ọlá ẹbí yín. Ipò gómìnà Akálà ó ní ìpìlẹ̀ ipò Islam, ipò òṣèlú tó ní í ṣe pẹ̀lú Islam tí mo dì mú. Tí ò bá fún mi ń jọ́ náà, tí ò fún bàbá wa Aláàfin, tí bàbá Aláàfin dá padà sọ́dọ̀ mi through bàbá Adédìbú, ó ṣeé ṣe kí n má lè di gbogbo tí mo dì mú lénìí. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ rí ọ̀rọ̀ bàbá yín ká máa wò níran. A lè mọ́ wá yín kàn, a lè mọ́ béèrè yín, torí pé majority ọmọ ọlọ́lá tí wọ́n bá láwọn ẹlẹ́sìn, wọ́n máa ń believe pé ẹlòmíì wá tí ó jẹ wá ni. Ìdí nìyẹn tẹ́mi kì í fi délé ẹnìkan. Mo máa dúró lórí bọ́lọ̀ ń bá ṣètò ayé mi ni. A máa bí Ọlọ́run fún yín, á sì tún máa ṣàdúrà fún yín. Ọlọ́run ó tó ẹbí náà o.
Àmín.
Abẹ́rú Ọlọ́run, abẹ́ ẹni tó gbé case lọ sí court, kó jọ gbogbo nítorí kó ṣẹlẹ̀, kó fọ̀rọ̀ lọ́lọ́run lọ́wọ́. Wọn bá ń tí wọn bá pín fún ẹ, ọba tó fa àlùbáríkà sí ti ọmọ tá a sọ̀tàn rẹ̀ yẹn yóò fa àlùbáríkà sí ti ẹ náà.
Àmín.
Ẹ má tú bàbá yín láṣìírí o, ẹ má gbìyànjú ẹ, ẹ má try ẹ, ẹ withdraw case, ẹ parí ẹ láàrin ara yín, ẹ sọ̀rọ̀ yín dẹbí. Ẹ mọ ọmọ tí ó padà wá jẹ́ ògo ẹbí yẹn lọ́la. Ó lè jẹ́ ọmọ àwọn tẹ́ ẹ jọ ń bára yín jà yẹn, ó lè jẹ́ pé àwọn ọmọ yẹn àtàwọn ọmọ yín ni wọ́n padà jọ wá di ògo lọ́la, tí wọ́n wá di ìfẹ́ láàrin ara wọn. Ẹbí náà ò ní dàrú o.
Àmín.
Ẹbí tiwa náà ò ní dàrú.
Àmín.
Ọlọ́run kó tún ayé tiwa náà ṣe ká tó kúrò láyé. Wọlá títóbi Alukur'an.
Àmín.
Àlọ́kùnrin ń bímọ láyé, obìnrin ń bímọ.
Obìnrin ń bímọ.
Wèrè tó wà lọ́jà ó ń bímọ.
Ó ń bímọ.
Àmẹ́ni Ọlọ́run bá ṣàánú rẹ̀ ló bímọ.
Ló bímọ.
Ẹni ọmọ bá ṣàánú rẹ̀ ló rọ́mọ bí o.
Ló rọ́mọ bí o.
Jọmọ tí mo bí ó ṣàánú mi.
Àmín o, jọmọ tí mo bí ó ṣàánú mi. Jọmọ tí mo bí ó ṣàánú mi o.
Jọmọ tí mo bí ó ṣàánú mi.
Jọmọ tí mo bí ó ṣàánú mi.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di lálẹ́ ọ̀la, ẹ pàdé mi lórí wáàsí Akéwùgbà Gold láago 9 lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn topic time treat bọ̀ lórí ọ̀rọ̀ Iran, Iraq. Àwọn nǹkan márùn-ún kan la fẹ́ kájọ gbé yẹ̀wò. Bí ṣe ń ṣẹlẹ̀ káàkiri, tó bá wọ Nàìjíríà, kí ni ìrètí ilẹ̀ Yorùbá? Kí ni ìrètí Nàìjíríà? N ta fẹ́ discuss nìyẹn. Aago 9 alẹ́ ọ̀la pẹ̀lú yọ̀dá Ọlọ́run. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Ẹ mo tó ń fàsìkò yìí sọ pẹ̀lú yọ̀dá Ọlọ́run, èmi náà gbìyànjú àwọn èèyàn wa nílùú Ògbómọ̀ṣọ́, màá get in touch pẹ̀lú wọn, pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n jẹ́ olórí ìlú. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá ọba Ghandi, kábíyèsí, ó yẹ kárí àwọn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn, àwọn tá a bá lè contact nínú wọn, àwọn leader ìlú Ògbómọ̀ṣọ́, àwọn tá a bá lè bá sọ̀rọ̀, kán dàpọ̀, kán dìde lórí ọ̀rọ̀ yìí, kán má wòran. Tó bá ní ìdí káwa náà wò ká yọjú, mi ò máì láti yọjú, tóra jẹ nínú ọlá ẹ̀ kò wá pọ̀dọ̀ dẹ̀yìn tán ká sọ pé àmọ̀ rí. Ó bá yẹ káà náà yọjú, ẹ pè wá. Bẹ́ẹ̀ tí mo mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́, ìlú tó kún fún àwọn ọlọ́pọlọ ni, wọ́n lè dọ́rọ̀ yìí yanjú fúnra wọn. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, acres of land, adẹ̀ láwọn tí wọ́n fi ń kọ́lé náà, adẹ̀ ní ilé táwọn èèyàn fẹ́ tà. Ẹ tẹ̀lé wa lọ sí àjì 2026. Ọlọ́run fa àlùbáríkà sí àjì wa. Umura oṣooṣù à ń lọ pẹ̀lú yọ̀dà Ọlọ́run, pàápàá jùlọ ti Ramadan àti di December. Ẹni wọ́pọ̀, ẹni wáyà, ẹ text message 0057818180. Gbogbo nítorí ọ jẹ́ ẹni tó lè fi ọ̀ ń bẹ lórí platform wa. Ẹ̀yin ará abroad, UK, US, Canada, àti ní àwọn ọkùnrin nílẹ̀, àárí àwọn obìnrin tí wọ́n young lásìkò yìí. Gbogbo àwọn ọ̀dọ́bìnrin náà ti fẹ́ lọ. Ẹ dákun, ẹ message wa. Àti Christian àti Muslim ní program yìí wà fún bẹ́tà, kì í fi ẹ̀sìn wọnú ara wọn, òun kálukú máa ń fẹ́ ẹlẹ́sìn rẹ̀ ni. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Go Group of School àti ilé kéwù wa, àwọn ọmọ náà lálùbáríkà jà wá gan lọ. Nítorí náà, Ọlọ́run ó gbàdúrà wa o. 0057818180. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.